Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọmọ ẹni àgbọ́, àfìgbà tí Dúpẹ́ pa Adélé. Ah! Dúpẹ́ dẹ̀ padà pa ẹni yìí sáyé. Ah! Dúpẹ́ padà pa olórí Adélé, ọmọ ọkọ rẹ̀, àbí kí ló lò? Ṣé èrò tó wà lẹ́yìn mi ìbá pítì wá o, máa fi wọ́n cruise ní. Ẹ bá ń ṣí ẹ, ẹ bá hashtag Bàbá Èkìtì. Ọmọ nídìí fídíò yìí, ọmọ nídìí ẹ so that màá lè tètè forward voice note yìí sí wọn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a pariwo wípé kò sí nǹkan tó jẹ́ dry nation, kò sí nǹkan kan tí Dúpẹ́ fẹ́ ṣe. Dúpẹ́ máa bá yé yín jẹ́, Dúpẹ́ máa lò yín, sọ yín dànù, wọn ò ní kí ìgbésí ayé yín rè mọ́. Ẹ wo ibi tó bá ayé ọmọkọrẹ́ dé, ẹni tó wá láti ìlú òyìnbó tí olówó ti ń ṣe dáadáa fún. Dúpẹ́ dẹ̀ báyé má yẹn jódẹ̀ sọ́dọ̀ òkú ayé. Ẹ gbọ́ gbogbo ẹ̀. Dúpẹ́ báyé má yàn yé jẹ́. Dúpẹ́ Onítìrí, ìyàwó Abíọ́lá tí wọ́n pè ní mua, ó bá yé ọmọkọrẹ́, ó ti bá yé jẹ́, ó ti sọ́ di kòkò fún àjàjàjà, ó pa má yẹn sáyé. Ẹ gbọ́rọ̀ látẹnu ọmọkọrẹ́ fúnra rẹ̀. Ṣe rí àwọn nǹkan tó fẹ́ máa gbọ́ yìí, ó máa mú pity dání bìkan, ó máa tún mú ẹ̀fẹ̀ dání, because nígbà tèmi náà bẹ̀rẹ̀ sí ní gbọ́ lọ́mọ wọ́n pé ibo ló ti rí dìdìrì, ibo ló ti rí dìdìrì. Tó bá ní kí abiyamọ sanwó ọmọ gọ̀, ẹ má jẹ́ ká rò pé méjì ká tó sáré san. Sábọ̀ lè sí tí wọ́n bá ní òsanwó ọmọ gọ̀, tó bá ti bímọ báyìí, tètè máa sanwó ọmọ gọ̀. Ah, ẹ wo, mo gbóṣùbà fún ìyá mi ibi tí ìyá mi wà. Ìyá mi kárí, ó kárí, ó kárí, ó sanwó ọmọ gọ̀, òun ni ò jẹ́ ń gọ̀. Ìyá mi sanwó ọmọ gọ̀ ni ò jẹ́ ń gọ̀, ló fi jẹ́ pé ohun téèyàn kò bá lè ṣàyà gbangba sí, wàhálà ìmá ṣàyà gbangba sí, àfi tó bá kọ́ mi sí nǹkan pé kó ṣe é lọ jẹrẹ nìkan ló kù. Ṣẹ́yìn tẹ́ wò lọ́rùn mi, àwọn bó ṣe dúró rẹ pẹ̀lú fìlà tí mo fi lò. Ṣẹ́yìn aṣọ ìfúnra rẹ̀ lásán, ó ní gèlè tó tóbi, gèlè kaftan. Ẹ ṣé kaftan ló pé àbí kí ló ti pè é? Kaftan náà ni. Òtútù Yorùbá mi ṣeré. Ẹ kaftan tẹ́ wò lọ́rùn mi, ó ní gèlè tó tóbi. Ẹ̀yin mummy mi, tẹ́ bá lo size 14, size 14 lélẹ́yìí o. Èèyàn tó bá jẹ́ small size bíi ti tèmi, you can't come for this. Ẹ mọ̀ pé mi ò ní parọ́ fún yín. This one is size 14, àfi tẹ́ bá sanra jù mí lọ, òun lélẹ̀ máa ṣe kíni ló máa dúró re lára yín. But ẹ̀yin tẹ́ bá like kẹ́ máa wọṣọ tó tóbi, you can come for it. But ẹ̀yin tẹ́ bá lo size 14, ẹ wọ aṣọ yìí kọ́ mọ̀ pé yes, aṣọ lẹ lò kọ́ bẹ́rí fún yín. Àǹkárá ńlá ni mo fi ṣe pẹ̀lú aṣọ òkè ńlá. Aṣọ òkè ńlá lẹ̀ wò lọ́rùn ẹ̀. Aṣọ òkè ńlá gidi òun lẹ̀ wò lọ́rùn àtàpá ẹ̀. Gèlè ẹ̀ náà wá tóbi dáadáa. Eléyìí ò ṣàkárà 15,000 pa márùn o. Ẹ wò dáadáa o, àǹkárá gidi lélẹ̀, no be gbẹ́gbẹ́, no be chọ́chọ̀chọ́. Kébì náà yẹ slang Sisi Alágbolò, no be chọ́chọ̀chọ́. Ẹ tó bá ní kábíyamọ sanwó ọmọgò, kó tó sọ fún ẹ pé, ẹ má bínú pé mo náwó báyìí, mo náwó sí ìta ni, kó tó sọ fún ẹ pé wá sanwó ọmọgò, tètè lọ san, tètè lọ san. Owó ọmọgò ṣe pàtàkì, ó ṣe kókó. Kó má béèrè lọ́wọ́ èèyàn, yẹ kéèyàn san nítorí ẹnìkan, nítorí ọjọ́ ọ̀la ọmọ. Tó bá sọ fún yín pé ẹ dira fún àwọn ọmọ yín láti kékeré, ẹ dira fún wọn nítorí ẹnìkan, nítorí ọjọ́ ọ̀la ni. Ìyá tó bí ọmọkọrẹ́, ìyá yẹn fi òbò jóná. Ṣé wá rí ìyàwó tó tún wá fẹ́? Àánú ìyàwó yẹn ṣe mí, because nígbà tí mo gbọ́ gbogbo bí ìyàwó yẹn ṣe ń gbé bùkátà, ara ta mí pé yé, obìnrin bíi ti tèmi ló dé la ojú ẹ̀ sílẹ̀, tí obìnrin bíi ti tiẹ̀ tó dẹ̀ bá yé ọkọ ẹ̀ jẹ́, tó sọkọ ẹ̀ di òkú ayé, tó sọ di kòròfo ṣáná. Àwa pariwo kékékékékéké adabọ pé kò sí nǹkan tó ń jẹ́ dry nation, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Iye bá mi ṣí èso yìí káwọn èèyàn wá gbọ́, because new year la wà yìí, ọdún tuntun la wà yìí. Nígbà yẹn náà, Dúpẹ́ ló gbogbo media pia, àwọn media kọ̀ọ̀kan ní orí lò ó lo èmi náà o, kò ju èmi lèmi tètè jùlẹ̀ o, èmi lèmi jùlẹ̀ o, torí gbà tó sọ àwọn kan di use and drop, tó drop àwọn kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ di ọ̀tá tí wọ́n bàjà. Kò drop èmi kémi tó bàjà. Nígbà tó ń gbọ́ pé mo ti ń bò òun jà, ó tún bẹ èmi ni. Ẹ mo ní gbogbo chat wa lọ́wọ́. Now, ẹ wá gbọ́ wìnrin wìnrin ọ̀rọ̀. Dúpẹ́.
Lòun ti gba Yorùbá Nation, Republic of Odùduwà, dry nation. Ó gbé Adelé wọlé, ó lóun ní president. Adelé ti dòkú ayé báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò jára ayé mọ́. Wàláì, ó ti dòkú. Wàláì tàláì, mo tún pé wàláì tàláì súnmọ́ bílà, ó ti dòkú. Màá gbé yín débẹ̀ tán, ẹ gbọ́rọ̀ lẹ́nu Adelé òkú ayé. Ẹ kọ́kọ́ rí ọ̀rọ̀ yẹn bí ọ̀rọ̀ aṣiwèrè dídìrì amukumẹ́kọ̀ ọmọ Adélé. Mi ò bú ẹ o, torí o tiẹ̀ ti dòkú ayé ọ̀rẹ́ dí, o ti di kòròfo. Àdúrà ni kéèyàn máa fi ràn lọ́wọ́ sí i pé kọ́lọ́ kó gbé màá yẹn dìde padà sórí ẹsẹ̀ ẹ̀. Tó bá wá jẹ́ pé ojú kòkòrò ó lè ló bá débẹ̀, kó má bọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ ni Dúpẹ́ Onítìrí ìyàwó Abíọ́lá lò fún Ọmọkọrẹ́ tí Ọmọkọrẹ́ fi padà wá di òkú ayé, kí Ọlọ́run kó dá ẹ̀mí padà sínú ẹ̀, kó dá ẹ̀mí padà sínú ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé Dúpẹ́ ò lògùn fún ojú kòkòrò ó lè, ẹ fẹ́ overthrow iṣẹ́ tí bàbá Akíntóyè ṣe, ẹ fẹ́ overthrow iṣẹ́ tí Májàsọ́lá Ìgbòho ṣe, ẹ̀kún ọkọ̀ Fúlàní owó bàbá dámì, ẹ fẹ́ overthrow iṣẹ́ tó ṣe táwọn ẹni ẹlẹ́ni fi ìyà tí wọ́n fi ṣe tí wọ́n tún sọ ẹ̀mí nù, ẹ fẹ́ overthrow ẹ̀. Tó bá jẹ́ wípé yẹn lọ́mọkọrẹ́ ṣe tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ò ní bọ́ nínú àdánwò tó wà yìí. Láìpẹ́ láì jìnnà báyìí, wó ọmọ àtúfọ̀ òkú ẹ̀ finally, torí o ti dòkú already, ọmọ wa tún kú ẹ̀ finally. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé iṣẹ́ ni Dúpẹ́ lò fún ẹ, Ọmọkọrẹ́, mo gbà ládùúrà gẹ́gẹ́ bí abiyamọ pé wàá dìde padà, Ọlọ́run á mìmí ìyè sí ẹ nínú padà, because ó pẹ̀lú àwọn tó ń bọ̀ wá náà nígbà yẹn náà náà. Ah ah, ṣé bó ṣe fọ́rífọ́rí ìwọ president, president indeed, president tó ẹyẹ yọ ẹ jẹ́ àkúrò sí àmàrẹ́rìn, wàhálà yà máa rẹ́rìn. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ máa bá mi fọ́ síta káwọn èèyàn lè mọ̀ wípé ha, ohun tá a sọ nígbà yẹn lóhùn òun ló délẹ̀, kó lè wo bí Dúpẹ́ ṣe padà bá yé àwọn ẹni ẹlẹ́ni jẹ́. Ó yá, ẹ jẹ́ gbọ́, ó yá.
Mojúbà Ọlọ́run Olódùmarè.
Ọmọkọrẹ́ ló sọ̀rọ̀ yìí o, Ọmọkọrẹ́ òun ló sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin èèyàn, Ọmọkọrẹ́ tí wọ́n fi jẹ́ olórí adelé dry nation, òun láyé ti bàjẹ́ báyìí, òun ló ti di àgbá òfìfo, ilé ògbà ọ̀nà ògbáyé má yẹn bàjẹ́. Dúpẹ́ ti pa má yẹn sáyé tó finally, ó pátọ́ sí ayé, ó dẹ̀ dọ̀pẹ̀. Ẹ gbọ́ gbogbo ẹ̀, ẹ jẹ́ àmà gbọ́ nìṣó, ó yá.
Gbogbo tó ní gbogbo agbára ní ìkáwọ́, Ọlọ́run tó ṣàánú fún gbogbo ọmọ aládé, tó gba gbogbo àwọn ọmọ aládé kúrò nínú oko ẹrú ayérayé, tó sì sọ wá di olómìnira ara wa, tó sì fi ààbò tó péye tó fi bo gbogbo àwọn ọmọ aládé. Wá kí gbogbo àwọn ọmọ aládé jákèjádò gbogbo orílẹ̀-èdè Yorùbá àti káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò, ẹ sì kú gbogbo bó ṣe ń lọ, ẹ kú ìfojúsùn àti ìfọkànsìn orílẹ̀-èdè àwọn baba ńlá wa. Mo sì kí
Ṣẹ́yìn tí bá ṣe ń display náà, tẹ́ bá ti ń like, ẹ máa screenshot ẹ, máa dáwọ́ dúró díẹ̀ díẹ̀, kẹ́ fi yà ní fọ́tò tó kẹ́ fi screenshot ẹ̀ tó kẹ́ send ẹ̀ sí WhatsApp mi.
Pẹ̀lú àtìlẹ́yìn Olódùmarè, tí wọ́n sì jẹ́ iṣẹ́ náà lájẹyè, tí wọ́n sì ń ṣiṣẹ́ lọ láì dáwọ́ dúró. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú iṣẹ́ takuntakun náà. Nígbà tí ire ilẹ̀ Yorùbá
Ẹ máa gbọ́ òun ṣẹ́yìn bó ṣe pèsè Dúpẹ́, ẹ má kánjú, ẹ gbọ́ wíríwírí. Oh God.
Mo sáré jáde wá sọ ọ̀rọ̀ kékeré kan nípa ọ̀rọ̀ tí mo gbọ́ tí olórí Àdùkẹ́ bó ṣe fẹ́ tó TV tó sọ jáde wípé màmá gbé mi lọ sí hospital lẹ́ẹ̀mejì torí pé mo sick gidi, èyí tó ṣokùnfà gbogbo ohun tó ń sọ ní gbogbo ìgboro. Mo wá wá láti ṣe ìyànnàná ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe rí àti bí ó ṣe jẹ́ gangan, nítorí pé ó dàbí gẹ́gẹ́ bí irọ́ ti ń wọ ọ̀rọ̀ yìí. Ṣé èyí àbí nǹkan míì? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi kò ní pa irọ́ kankan fún ìran mi, ìran aládé èyí tí mo dúró fún. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo wá jà fún ìran mi ni, mo dìde fún ìran mi ni, torí ohun tí màmá Mọ́dúpẹ́ Ọlá gbé dání ni mò ń tẹ̀lé nínú ìrìnàjò yìí. Mi ò sì ní pa irọ́ kankan fún ẹ̀yin ìran mi tí mo dìde fún nínú ìrìn àjò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, màmá ò gbé mi lọ sí hospital lẹ́ẹ̀mejì o. Ẹ̀ẹ̀kan péré ni ó fẹ́ tẹ̀mí torí pé mo ní kàtá látàrí gbogbo dust tí mo ti mí símú, tí ó sì ṣe kàtá fún mi, tí mo sì nílò ìtọ́jú kékeré.
Ẹ wo lórí burúkú tó fi jọ lórí adelé, ó ní kàtá, Ní owó kankan mọ́, ilé ògbà ọ̀nà ògbáyé ti bàjẹ́, kò lè dágbére lọ sí hospital. Ah, àánú ìyàwó tó máa fẹ́ ṣe mí o, because ẹ gbọ́ dé stage ibì kan, ẹ wo nǹkan tí ìyàwó máa yé ńlá kọjá nísìn. Kẹ wo owó náà burúkú tó ń jó wọn, wọ́n ti sọ máa di òkú ayé, wọ́n sọ di òkú ayé. Ó ní kàtà, cold cold lásán, kò lè lọ sí hospital, àfìgbà tí Dúpẹ́ ṣẹ̀ṣẹ̀ sọ pé kó mú lọ sí hospital níbi tó tọ́ fún màá yẹn dé. Ẹ wá sọ fún mi, ṣé yóò tí dòkú? Èèyàn tó ti náwó, tó ti fowó ra ticket, tó ti ń gbádùn lóyìnbó, tó ń sanwó lé, tó ṣe gbogbo ẹ̀, ó di ẹni tí ò lè dámú rẹ̀ báyìí pé mo lọ sí hospital. Kó tẹ̀ wá dé hospital, kó wá béèrè kọ́mọ $20 kò sí mọ́. Ayé máa ìbàjẹ́. Ẹ gbọ́ gbogbo ẹ jẹ́ máa gbádìí ṣó. Ẹ máa wá gbọ́rọ̀ dìdìrì lẹ́nu wèrè wo. Àwọn kan ti praise nígbà tí Dúpẹ́ fi ayé hàn wọ́n, wọ́n tún wá padà ń praise ẹ̀ náà. Ẹ pa òbóró mọ́. Tí Dúpẹ́ bá ti sọ wípé ó tọ́ fún ẹ, ó tọ́ fún ẹ nìyẹn. Ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Ah, mo dúpẹ́, mo tètè já. Èmi kí lórí burúkú kan má bà tèmi jẹ́. Èmi tó jẹ́ pé ìdílé à ń bẹ lọ́hùn mo ti wá, olórí burúkú kan ká wá fi mí kọ́ bọ́ọ̀dì ká má rí ni Jésù sọ. Ó yá, àgbọ̀ ẹ.
Lè borí kàtá náà. Bó tilẹ̀ jẹ́ wípé mo ní àwọn oògùn tí mò ń lò lọ́wọ́ ara mi, ṣùgbọ́n mo sì nílò kí n lọ sí pharmacy, kí n lọ rògùn sí i, tàbí kí n lọ sí hospital láti lọ ṣe ìtọ́jú lórí kàtá yìí. Ẹ jẹ́ kí n wá yànnàná bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gangan. Báyìí ló ṣe lọ. Kàtá yìí ti ń ṣe mí bí ọjọ́ bíi 3 kan sẹ́yìn kí àkókò tí wọ́n gbé mi lọ sí hospital tó wá. Lẹ́yìn ọjọ́ bíi 3 yìí ni mo bá pe baba Black Lion wípé kán jọ̀ọ́, kán jẹ́ kí wọ́n gbé mi lọ síbi tí màá ti lọ ra oògùn ní pharmacy. Èyí tí baba Black Lion kò fi gbogbo ara dá mi lóhùn, tí wọn kò sì kọbi ara sí, tí wọn kò bìkítà pa mi, tí mo sì máa ń wò pé ah, kí wàá ló lè lò tó yìí. Lẹ́yìn ìgbà yẹn náà kọ́ ni mo bá sọ fún ìyàwó mi pé báyìí ni ọ̀rọ̀ ṣe rí o, pé baba Black Lion ò dá sí mi o. Ìyàwó mi sì kọ message, ó sì send ẹ̀ sí baba Black Lion, ó dẹ̀ copy màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ sí ìyàwó mi wípé baba Black Lion tiẹ̀ ti block ìyàwó mi lórí fóònù wọn. Ní on the 16th of December 2025, ìyàwó mi ló send message sí baba Black Lion, tí ó dẹ̀ rí pé baba Black Lion ti block wọn, ṣùgbọ́n tí ìyàwó mi sì ti copy màmá, tí màmá sì ti gba message títí wọn.
Ṣé ń gbọ́ o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ mọ̀ dé o. Ó message Black Lion, Black Lion ti block ìyàwó. Ó wá send message sí Dúpẹ́. Dúpẹ́ ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fún Black Lion pé lọ gbé màá lọ sí hospital. Àṣebì kan náà lọ́jọ́ ń gbé, the same building. Ẹ̀yin tẹ̀ wọ́n ọmọkọ rẹ, Amẹ́ríkà ló wà, bóyá wá ti kúrò sí mi wá lè sọ. Ó wá ṣẹ̀ṣẹ̀ lọ gùnkè lọ bá. Ẹ gbọ́ gbogbo ẹjẹ́ máa gbẹ́dùn níṣó. Ó yá.
Di alẹ́ on the 16 yìí ni ṣàdédé ni baba Black Lion wá wá sí yàrá mi lókè. Wọ́n á bẹ̀rẹ̀ sí bá mi jà, wọ́n gbé ìjà wá, wọ́n bẹ̀rẹ̀ sí bínú pé a tún ti kọ message sí màmá nípa yìí. Wọ́n ṣàfìbínú lọ, wọ́n wá sọ pé tó bá di ọjọ́ kejì ọjọ́ náà, àwọn máa gbé mi lọ sí hospital. Ọjọ́ eléyìí jẹ́ on the 17th of December 2025. Èyí tí a sì lọ, tí wọ́n sì fún mi ní oògùn ní hospital, tí wọ́n sì fún mi ní drip. Ní ìjọ yẹn náà ni mo padà wálé, kò ṣe pé bóyá wọ́n admit mi. Lẹ́yìn tí mo gba drip tán, gbogbo ìrìn àjò mi sínú hospital ju bóyá bíi wákàtí bíi 3 sí 4 lọ, tí a sì padà sílé ní ọjọ́ náà. Bó tilẹ̀ jẹ́ wípé oògùn tí wọ́n fún mi lọ́sítútù náà kò fi bẹ́ẹ̀ ní agbára tààràtàrà lórí kàtá tí wọ́n ṣe mí, torí pé kò jẹ́ kí n lè sùn lóru, gbogbo inú mi ń dí ni. Ṣùgbọ́n tí mo sì sọ fún ìyàwó mi, tí ìyàwó mi sì bá àwọn èèyàn kan sọ tán ni pé kí wọ́n lo àwọn àgbo kan kí n rà á, èyí tí mo lè rí rà ládùúgbò, tí mo sì rán ọmọkùnrin kan tí a máa ń rán níṣẹ́ tó sì bá mi rà á. Èyí tí mo fi wá lò ó, tí mo fi wá rí ìwòsàn gidi ní ara mi, tí ara mi sì bẹ̀rẹ̀ sí gba àlàáfíà tó péye, tí Ọlọ́run sì gbàkóso àlàáfíà náà fún mi. Lẹ́yìn àkókò yìí ni baba Black Lion tó wá wá sí ọ̀dọ̀ mi, èyí tó jẹ́ pé láti on the 17 yẹn tí a ti lọ sí hospital tí a ti padà dé, baba Black Lion ṣẹ̀ wá ń bá mi ní on the 31st of December wípé màmá tún ní pé kán gbé mi lọ sí hospital ní ìgbà tí ara mi ti yá, tí kò sí nǹkan kan tó ṣe mí mọ́, tí àgbo tí mò ń lò pẹ̀lú Ọlọ́run ó ti ṣe mí lóge. Nínú mi, ara fún mi, mi ò mọ̀ túmọ̀ eléyìí, ṣùgbọ́n mo kàn ṣáà ní kí n dìde. Ṣùgbọ́n èyí tí a fi lọ sọ́spítù yẹn, àbẹ̀wò lásán.
Ni o kò ṣe pé bóyá wọ́n ṣe nǹkan kan fún mi lẹ́yìn pé wọ́n tún wá fún mi ní àwọn oògùn díẹ̀ sí i pé bóyá ìyẹn tún máa lágbára ju tàkọ́kọ́ lọ, èyí tí mi ò nílò rárá, torí pé ní gbogbo àkókò tá à ń sọ yìí, 80 to 90% ní ara mi ti yá gágá. Mi ò ní traces of any catarrh kan mọ́ ní ara mi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà máa bá mi dé o. Láti 17th of December sí 31st of December, ṣèbí ọjọ́ 14 ló wà láàrin ẹ̀. Báwo ló ṣe jẹ́ tí ẹ̀ tún wá ń sọ pé ẹnì kan gbé mi lọ sọ́sìpítù lẹ́lẹ́kejì pé ara mi ò yá? Ẹ̀yin ọmọ aládé, ṣe ti rí pé irọ́ tó jìnnà mọ́ òótọ́ ni. Èmi ò ní fi igbá kan bọ̀kan nú fún ọmọ Yorùbá ìran mi. Ara mi yá gágá o, èmi ò nílò hospital ẹlẹ́ẹ̀kejì. Àbẹ̀wò lásán ni wọ́n kàn ṣe fún mi, mi ò dẹ̀ béèrè fún, ṣùgbọ́n ara mi ti yá kó tẹ̀ tó di àkókò yìí. Gbogbo ohun tó ń jẹyọ lónìí ló wá jẹ́ kí n mọ̀ wípé òmìnir tó kọ mí lọ́jọ́ kìíní àná nǹkan fẹ́ bá jáde lélẹ́yìí, kí wọ́n lè sọ wípé torí pé ara mi ò yá ni wọ́n ṣe yọ mí kúrò gẹ́gẹ́ bí olórí adelé. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Irọ́ pátápátá gbà tó jìnnà mọ́ òótọ́ lélẹ́yìí o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, kókókó lára ọ̀tá ìbọn le, kíní kan ní mi ṣe o láṣẹ Èdùmàrè. Ààbò Ọlọ́run tó fún mi ó sì péye sí mi lórí ayé mi láṣẹ Èdùmàrè. Mo wá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé irọ́ pátápátá gbà ló jáde ní ẹnu bó ṣe fẹ́ tó olórí Àdùkẹ́ TV. Mo wá fẹ́ ṣe àfikún díẹ̀ sí ọ̀rọ̀ yìí. Nínú ọdún 1 oṣù 10 tí mo ti lò lọ ní ilẹ̀ yìí, tí mo ti fi àwọn ọmọ mi àtìyàwó mi lẹ̀ ní Amẹ́ríkà, lẹ́yìn oṣù 2 àkọ́kọ́ tí mo lò lọ́dọ̀ bàbá Black Lion, gbogbo oṣù tó kù títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi àtìyàwó mi là ń dágbé, là ń dáfà, orí jíjẹ, orí mímu, orí oògùn lílò fún ìlera ara mi pátápátá. Èmi àtìyàwó mi nìkan là ń dá a ṣe o, nítorí pé lóòótọ́ àwọn ọmọ Yorùbá wọ́n ń dáwó sínú àpò òmìnira, èyí tí wọ́n fi wọ́n ránṣẹ́ fún ìtọ́jú wa ní gbogbo ìgbà. Ṣùgbọ́n bàbá Black Lion, bàbá Black Lion, òun ló ń pa, òun ló ń kún, òun ló ń gbáwájú, òun ló ń gbẹ̀yìn, òun ló mọ gbogbo ìṣúná owó. Ohun tí bàbá Black Lion bá dẹ̀ ti sọ, òun lábẹ́ gé. Nítorí náà, ó ti dá gbogbo ohun tó ń ṣe, kò sẹ́ni tó lè yẹ lọ́wọ́ wò. Ohun tó bá ti ní màmá sọ, òun lábẹ́ gé. Bó tilẹ̀ jẹ́ pé màmá ò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá ti sọ jáde lẹ́nu, á ní màmá ló sọ bẹ́ẹ̀, nítorí wípé òun nìkan ni màmá máa ń bá sọ̀rọ̀. Tí ẹnikẹ́ni bá fẹ́ bá wọn sọ̀rọ̀, nípasẹ̀ bàbá Black Lion ni wọ́n lè fi bá wọn sọ̀rọ̀. Èyí tí bàbá Black Lion tẹ̀ jẹ́ kí n rí màmá bá sọ̀rọ̀ láti ìgbà tí mo ti dé orílẹ̀-èdè yìí ju ẹ̀ẹ̀kan sí ẹ̀ẹ̀mejì lọ, tí bàbá Black Lion dẹ̀ ti ń ṣèkórira mi láti ìgbà tí mo ti mórí bọ́ nínú ewu Ìbàdàn tí wọ́n ti ṣe ìbúra wọlé fún mi gẹ́gẹ́ bí olórí alákòóso adelé ti Democratic Republic of the Yorùbá fún gbogbo
Ẹ máa screenshot, ẹ snap ẹ tẹ́ bá ti like.
Gbogbo owó tí mo kó wá sí orílẹ̀-èdè yìí ni mo ti ná tán pátápátá títí ó fi di 2025, tí ìyàwó mi sì bẹ̀rẹ̀ sí ṣènáwó lórí mi, lórí gbogbo jíjẹ àti mímu mi. 80% ni mo kọ́kọ́ ṣe ní gbogbo 2024, ṣùgbọ́n ìgbà tó máa fi di 2025, gbogbo 90% yòókù, ìyàwó mi ló ń ṣe throughout of the year títí di bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, tó sì jẹ́ wípé ìyàwó mi ló ti ń ṣe àdágbé àdáfà, tó ń sanwó ilé, tó ń sanwó gbogbo bills mi l'Amẹ́ríkà láti ìgbà tí mo ti fi Amẹ́ríkà lẹ̀ fún over one year 10 months báyìí. Ẹ̀yin ọmọ aládé, ọ̀rọ̀ lẹ́tún ti gbọ́ yìí o. Èmi ò ní fi irọ́ bá ìran mi lò. Tòótọ́ ni mo máa ṣe, nítorí pé ọkàn tí mo gbé wá sí orílẹ̀-èdè yìí ni láti wá.
I live right across, so I'll be coming here.
Okay, thank you. Ẹ má bínú bí mo ṣe tí customer bọ̀, mo sáyé pọ̀ sí ẹ. Not you, not you, not you, thank you. Yay, ó lẹ́tíkẹ́. Ẹ jẹ́ ká máa gbádùn Dúpẹ́ Onítìrí lọ. Now, ibi tó la gbọ́ dé, ibẹ̀ náà la máa ti bẹ̀rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lẹ́nu dìdìrì lọ.
Ẹ dìde kí ẹ fi ọwọ́ kún ìrìn àjò yìí dáadáa, kí a gba gbogbo tí a nígbà, nítorí pé màmá ti báṣẹ́ parí báyìí, ó kù ká kò gbà lásán ni, tí Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe, tó sì ti fún wa ṣe. Mo ní láti máa rán wa létí ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí. Bàbá Black Lion, òun gangan ni èkó ẹ̀dá o. Kò sí bí ẹ ṣe fẹ́ sọ lọ tẹ̀ fẹ́ sọ bọ̀, àwọn náà gbà wájú náà gbẹ̀yìn. Màmá ń sọ̀rọ̀ wájú nítòótọ́, ṣùgbọ́n bàbá Black Lion ló ń pa àṣẹ lẹ́yìn. Tó mo ti sọ tèmi, kí ẹ gbọ́ ohun tí mo sọ o.
Ẹ̀yin ìran mi, èmi ò ní kan kọ̀ọ̀kan nú. Ẹ̀rí pọ̀ rẹpẹtẹ láti ìgbà tí mo ti kúrò ní Amẹ́ríkà wá sí orílẹ̀-èdè tí mo wà yìí.
Ẹ̀rí pọ̀ rẹpẹtẹ.
Lórí gbogbo ìyà tí mo jẹ tójú mi rí lábẹ́ Baba Black Lion. Tó mo dánu dúró náà, kí Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, kí Ọlọ́run kó bùkún gbogbo àwọn ọmọ indigenous Yorùbá people. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá ní àkọ́kọ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́. Mo dánu dúró ná fún sáà díẹ̀ báyìí.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò tán síbẹ̀ o. Ṣe ti rí wípé owó ọmọgàn ó ṣe pàtàkì, ó ṣe kókó ní sísọ jẹ́ ìjòkó. Kò tán síbẹ̀ o, kò tán síbẹ̀ o. Ṣé gbogbo ọ̀rọ̀ tí máa sọ ẹ dé point mú níbẹ̀? Ẹ rí pé wọ́n ti pa máa yẹn sáyé. Ilé ò gbà, ọ̀nà ò gbà, kò níṣẹ́ lọ́wọ́ mọ́, kò lè dá mú owó lápò rẹ̀ kó lọ sí pharmacy kó lọ ra oògùn. Níbi tí Dúpẹ́ báyé máa yẹn jẹ́ dé. Nígbà tí wọ́n gbé olórí Àdùkẹ́ jáde, ìyẹn bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nípa máì. Máì yóò mọ̀ pé wọ́n ti sòun di kòròfo, wọ́n ti jẹ òun tán nìyẹn. Dúpẹ́ ṣe bẹ́ẹ̀ fáwọn ọkọ, wọ́n fi ṣoṣù, wọ́n fi para ní wọ́n náà gbà bẹ́ẹ̀. Àsìkò tiẹ̀ lóde, wọ́n náà ti ṣorí burúkú tiẹ̀ nìyẹn. Ṣe ni kò láwọ́ ẹ̀kọ́ fún mi lò ó, ọmọkọrẹ́, ọmọkọrẹ́, àsìkò orí burúkú tiẹ̀ lóde, ìwọ náà láwọ́ ẹ kó fún mi lò ó, nítorí gbà tí ṣinṣin jẹlé gbò, kò sẹ́ni tó gbọ́. Ìwọ náà bú wa náà, ó sọ̀rọ̀ sí irú wa báyìí tó ti bá fún ẹjẹ lódìdí, kò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí màá rí wípé ìkókó ti ń ṣẹlẹ̀, wọ́n ti yọ Ládélé o, kò sí Ládélé mọ́. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ o, máa tún play mi o. Kò sí ní Adélé mọ́, ó ti kú, ó ti di òkú, ó ti di ológo pass, ológo past tense lọ́wọ́ Dúpẹ́. Ó ti di ológo pass, ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti jóná lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ sọ́di òkú ayé, ó pa sára, ó bà tiẹ̀ jẹ́. Ẹrù ẹrù tí ojú mẹ́rin ń gbé, Dúpẹ́ sọ́di tójú méjì lọ́wọ́. Ìyàwó ló wá dẹni tó ń sanwó ilé, tó ń san owó school, tó ń gbé bùkátà. Níbi tí Dúpẹ́ báyé ọmọkọrẹ́ jẹ́ dé. Nígbà tí màá wá rí bẹ́ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, tó ti ń pariwo pọ́ sí kìíní o, òun ló jẹ́ kó yọ lórí adélé o, ẹ̀ tí ò gbé mọ́ lòun náà wá bọ́ta, ló wá ju voice note wípé òun ò sí kí o, òun kàn ní kàtá lásán, eruku ló fẹ́ sí òun ní mo wá ó lọ bí iṣẹ́ píríṣọ pé ni. Ẹ bá mi bí ọmọkọrẹ́ léèrè, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́, ẹ jẹ́ ká fi wọ́n cruise, ẹ jẹ́ kó wọ̀ gbogbo lọ, kó lọ bìsàbìsà. Ṣé ọmọkọrẹ́ lọ síbi iṣẹ́ bíríṣọ pé ní kàtá fi mú ní toró ní dọ́ọ̀sì ló kó sóhun nímú? Ẹ mọ̀ pé mi náà máa sọ pé kàtá tó ń ṣe èmi o, òtútù Canada ni o, òtútù ní àtẹ̀bù ẹ̀bùn tó dá tí Elédùmarè fún èmi, good talent tí mo gbà lọ́tọ̀dọ̀ Elédùmarè, òun ni títẹ̀mí. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín, ṣùgbọ́n òun jẹ́ kó yé wá sí pé eruku ló kó sóhun nímú. Ṣé Dúpẹ́ ló fi tábà sí nímú ni, àbí eruku sìgá àti igbó tí Dúpẹ́ mú pẹ̀lú Black Lion tó fi ń dóra wọn, ṣóun ni Dúpẹ́ tún sí nímú ni kàtá fi mú ló fi di bóòlù ìyá mi mọ́ ọmọkọrẹ́ lọ́wọ́? Ah, ayé ọmọkọrẹ́ bàjẹ́, ọmọkọrẹ́ ti dòkú ayé. Ẹjẹ́ sáré play nǹkan tó kù kẹ́ wá gbọ́ wíríwíri. Nígbà tó ọmọkọrẹ́ wá release voice note tẹ́ ẹ gbọ́ tó yìí, ẹni kí ló wá ṣẹlẹ̀ ní Dúpẹ́ bá tún gbé oníṣẹ́ jáde bó ṣe máa ń ṣe. Ẹ̀yin èèyàn gbogbo, ẹ̀yin tẹ̀tẹ̀ ló Dúpẹ́ Onítìrí, ó kàn dùn mí wípé àwọn kan wà tó jẹ́ wípé kò yẹ kéèyàn bá jà, ṣùgbọ́n nítorí ti Dúpẹ́ Onítìrí, èmi Àyọ̀ká ò lè bá yín ṣe mọ́. Màá máa fi gbogbo ọjọ́ ayé yín lórí èrùpẹ̀ ilẹ̀, màá máa fi gégùn ara wọn lólórí kò lọ títí. Tẹ bá wo ṣó ìkẹ́ máa gbọ́ mi, gbogbo ọjọ́ tí bá ti rántí pé mo ṣalábàápàdé yín nínú ayé mi, màá máa fi yín gégùn ayérayé, màá máa gégùn fún yín ní kọ̀rọ̀ yàrá mi. Àdàbí tí bá dé sáfù nǹkan tẹ́ ṣe fún mi, olórí kò lọ títí. Ọjọ́ ń bọ̀ lólúwa rí ẹgbẹ́ látìgbà yìí, mo kàn máa ń cruise lórí ọ̀rọ̀ yìí ni. Àdàbí ní olórí kò lọ títí. Àdàbí tó bá jẹ́ wípé ẹ̀yin la dá ni wáyé tó dá èmi Olúwakẹ́mi wá sáyé lókun, ṣùgbọ́n tí ò ń ṣẹ́yìn lẹ dá mi, lẹ dá ìran mi, olórí kò lọ títí, ẹ máa ṣí ẹ̀ sí, ẹ máa ṣẹlẹ́yà àtúnídá ayé àtúnyín dàkẹ́ tó lọ láyé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ́ bá wo ṣó ìkẹ́ máa gbọ́ àtọ́dún tẹ́ tí máa bọ̀ ṣẹ́ mọ́ pé mi ò dé level fún yín rí, mo kàn máa ń cruise ni. Continue to do your worst, ẹ bọ́ lọ́hún bẹ́ẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé ìfẹ́ inú mi nìkan ni.
Ohun tó polóko lẹ́kún lẹ fi rẹ́rìn. Ẹ̀rín yẹn á di ti wèrè mọ́ olórí kò lọ títí lọ́wọ́ títí ayé àìnípẹ̀kun. Mi ò ní let go ọ̀rọ̀ yín. Ta ló ń pè mí? Mi ò ní let go. Wọ́n ṣe ń fi wọ́n yín ran ni. Ẹ wo bí àlàyé tí mò ń ṣe lọ, àwọn kan wà kò yẹ kéèyàn bá wọn jà, ṣùgbọ́n torí ti Dúpẹ́ tólúwẹ̀ bá wo ìjà tó tí wọ́n bá òun jà, á máa gégùn ayérayé sínú ìṣẹ̀dá àrọ́mọdọ́mọ wọn. Yorùbá Nation ló connect wa pọ̀. Tí Yorùbá Nation bá dẹ̀ ṣe é ṣe papọ̀ mọ́ fún wa, ṣùgbọ́n ní kálukú á dẹ̀ lọ nílùú ẹ̀, ṣùgbọ́n ní kálukú á lọ nílùú ẹ̀. Gbogbo ẹ̀yin fans olórí kò lọ títí, tẹ bá wo show yẹn, send ẹ̀ sí olórí kò lọ títí, kó máa rókìkì lókun ayé ẹ̀. Tó bá jẹ́ pé tòótọ́ ló ń sin Ọlọ́run, kó máa lọ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí kò lè dá ẹ̀ṣin ṣe. Bẹ́ẹ̀ ni ọjọ́ ń bọ̀ lólúwa rí omi ò let go, mi ò gọ́, mo kàn gọ́ ni o. Tẹ bá mọ ẹni tó ń pè ní Olúwakẹ́mi Àbíbá, ẹ họ ẹ họ. Wọn ní tọwọ́ ọmọdé ò bá tètè kúdà, kò ní béèrè kú tó pa bàbá ẹ. Kọwọ́ bọjú nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé láàrin èmi àti olórí kò lọ títí. Jùmọ̀kẹ́ àbí ẹ mo ní Jùmọ̀kẹ́, Rónkẹ́ ẹ àti kìí sí Rónkẹ́ lórúkọ yín. Tí ìdájọ́ yẹn bá dé báyìí, ẹ bẹ̀bẹ̀ fún dáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run ní dáríjì yẹn, àdàbí tẹ bá lè da ẹ̀ṣẹ̀ ṣe. Ẹ já lọ sí next level. Ọjọ́ ń bọ̀. Mo bọ́ta, mo fẹ́ yín láti ìgbà yẹn, mọ̀ pé mo rẹ́rọ́ yín sínú ni. Olóńgbò mi tó sùn bí ọ̀lẹ́ tí ọgbọ́n náà pé gbà wọ́n bá mi dánwò ẹ̀wò kọ́ mo jẹ gbé. Nǹkan kan ṣoṣo ni gbogbo nǹkan mo lè fi báyọ̀ ṣeré láyè. Nǹkan ẹyọ kan mi fi báyọ̀ ṣeré láyè. Bẹ́ẹ̀ ni, nǹkan ẹyọ kan, nǹkan yẹn dẹ̀ lẹ́yìn fi lẹ́fi gé wọn báyìí. Ẹ wá ní ká túbọ̀ tán yín kó dáa. Ẹni tí ò tí kú ni Ọlọ́run ò tí dá tán. Bẹ́ẹ̀ ni, dèmọ́ tó bá ṣì wà láyé tí kò tí ṣó fún ẹ pé ọ̀la ọ̀la ló máa kú, àbí 24 hours àbí 3 hours, máa rí rẹ níbi pọ́lọ́ ti dẹ́ ẹ tán o. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá kú òun nìkan lọ́lọ́run ti dá tán. Ìwọ tó ṣì wà láyé, tó ṣì wà lórí erùpẹ̀, o lè rìn kí mọ́tò gba ẹ̀kọ́ kọ́ lẹ́sẹ̀, o lè ṣàgbákò nǹkan burúkú. Àtúnidá lè fi nǹkan kan kó fi ṣe kíni, kó fi ṣe sábàbí nǹkan kan fún ẹ. That is why mi ò ròyàn pé láyé mi ìdẹ́ ríra mi ní ìrẹ́ni tọ́lọ́ ti dá tán. No, ẹ jẹ́ àgbọ́ next one. Èyí á máa wò pé kí ló lè tó bẹ́ẹ̀ láàrin olórí kò lọ títí àti lè dìde. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Mo kàn fi ṣoṣù láti jẹ́, mo kàn rẹ́rìn, mo kàn fi para ní pé àsìkò ń bọ̀, ó kù díẹ̀. Continue. Ẹ jẹ́ àgbọ́ next. So ìtàn sọ lọ nígbà tí ọmọkùnrin wá ju voice note eléyìí lẹ̀, ẹ wá gbọ́ ohun tí Dúpẹ́ wá ní kó ṣe fún ọmọkùnrin. Kẹ wá wo bó ṣe finish máa yẹn tó, bó ṣe pàtó ó sódò ológo pass. Bí ayé gbogbo yín ṣe máa bàjẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ tẹ̀lé Dúpẹ́, tẹ gbógun jà tí èmi Àbíbá Olúwakẹ́mi, ẹ rí bínú Ọlọ́run, ẹ rí ìjà ayé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àdàbí tẹ bá mọjọ́ tí ìyá àti bàbá sun ohun mi, ẹ kàn mọ́ pọ́ kókó bọnú òbò ló dánmọ̀. Ẹ mọjọ́ tọ́lọ́run fi àṣẹ sí i tó di odidi ènìyàn, ẹ mọ̀ ọ́. Tẹ bá dẹ̀ wá mọ̀ níṣẹ́ lè dá ẹ̀mí yẹn ni, ẹ̀mí ta fi ń pè mí ní ènìyàn, ẹ lè dá. Ẹ jẹ́ wá gbọ́ bí Dúpẹ́ ṣe wá ṣe kí ni, bó ṣe wá bá ti ọmọkùnrin jẹ́ tán finally. Báyé gbogbo yín tó kù náà tẹ́ dìde ogun sí mi lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, báyé yín ṣe máa bàjẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ dúró ní ìdúró àti fi mí ṣẹ̀sín ṣẹlẹ́yà, bí ayé yín ṣe máa bàjẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ gbé ìgbésẹ̀ láti sọ mí dológo pass kí n má lè sọ̀rọ̀ mọ́ lórí social media, bí ayé gbogbo yín ṣe máa bàjẹ́ nìyẹn. Ẹ̀yin yẹn mọ̀ pé alẹ́ ní kéèkì ló le tó báyìí ṣé lórí ọ̀rọ̀ Dúpẹ́ yìí náà. Èmi ni mo mọ orú iná tó jó mi, mo mọ orú nǹkan tí mo daṣọ bò látìgbà tí mi ò sọ̀rọ̀, tí mo fi ṣoṣù, tí mo fi ń para, tí mo dẹ̀ ń bọ́ta, tí mo wá ń fẹ́ yín. Ẹ màá tún bọ́ta, màá tún wá pé, ah, ìyá mi lọ lórí o, ẹ ṣàfọ́ lórí kò lọ títí sílẹ̀ o. Ah, bẹ́ẹ̀ ọ̀kan bá bọ́ lórí kò lọ títí, ẹ mọ̀ wípé olórí fi iná burúkú jó mi, mo mú mọ́ra ni. Ọlọ́run á bá mi fi iná ayérayé, á bá mi fi jó yín, àdàbí tó bá jẹ́ pé ìdánú dùn mí ni. Gbogbo yóò sì mọ̀ nǹkan kan ṣe yé bẹ́tẹ̀ ìtọ́ Ọlọ́run ẹ̀san bá dé, ẹ́ tí Ọlọ́run ẹ̀san bá dé, ojú wa ló máa ṣe. Continue. Ṣé bẹ́ẹ̀ lówó, ẹ mọ̀yàn, ẹ lágbára, ẹ lẹ́nu, ẹ dẹ̀ mọ platform fò lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ continue, kẹ wá wo àtúbọ̀tán ọjọ́ alẹ́ yín bó ṣe máa korò lórí ọ̀rọ̀ mi. Ẹ̀yin Jésù lẹ́nu lásán tí ò sí nínú yín.
Ẹ jẹ́ wá gbọ́n tó wá ṣẹlẹ̀.
Gẹ́gẹ́ bí ìṣe wa, calling day la máa ń fi òní ṣe.
Ẹ jẹ́ máa display lọ́jà lọ.
Ṣùgbọ́n ìkéde kan wá wà tá a gbọ́dọ̀ ṣe ní kíákíá.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọjà. Àwọn owó Gbẹ́nu sàn jáde
Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín lógúnlógún.
Gbẹ́nu sàn tí ẹ.
Ẹ bá wa
Gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi, àwọn ọjà tí mò ń display nìyẹn. Yìí tẹ́ bá like ń bẹ̀, ẹ screenshot, ẹ send ẹ sí WhatsApp mi. Ṣẹ́rí àwọn earring tí mo fi wọ̀nyẹn, mo ní earring tó pọ̀ gan, but mi ì tí ì rí bí hang gbogbo ẹ̀ sí. Same thing, àwọn chain, àwọn set jewelries. Gbogbo àwọn tó ra jewelries lọ́wọ́ mi ń sìn gan, wọ́n kàn máa sọ pé Lady K so ní nǹkan tó tó yìí ó wà. Ṣẹ́rí ẹ̀kọ́ lè máa rí wọ̀nba àwọn aṣọ ìlẹ́yìn mi. We have a lot of space tó yẹ pé mo kàn tó aṣọ sí ni. At least bẹ́ẹ̀ ṣé wọ́n yìí sí ẹ̀ ṣáà African store wa, àfi tí n bá wọnú African store wa lọ náà. And we have big African store, big ẹ mo ní big, inú ń bí mi, big African store ó wà tí oúnjẹ ilẹ̀ wa lóríṣiríṣi wà, títí dórí ẹran ògúnfe aláwọ̀, Lady K ló ní, títí dẹ́ran màálù, Lady K lọ́lọ́run sì fún, kò sì ní gbà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni iṣu lẹ́fẹ́ ni, ó wà available, títí dórí bread agége, ó wà ní Lady K African store. Ẹni tó wọlé ìsìn yẹn, fùfú ló wá rà. Mo ní fùfú, fùfú. Ẹ̀yin tó bá fẹ́ ra fùfú powder, ó wà, rice powder ó wà, soya beans powder ó wà, semo, gbogbo ẹ̀, wheat ó wà ní Lady K African store, títí dórí epo pupa, àwọn ẹja lóríṣiríṣi, edé ńláńlá bọ̀gìdì bọ̀gìdì, gbogbo ẹ̀ ló wà. Ṣé wàá rí fìlà orí mi náà? Mo ní ní colour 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 colour. I don't know why mo like the design fìlà ìdákú. Òun ló fi jẹ́ pé òun lẹ máa sábà rí lórí mi. Mo ti ní fìlà ńlẹ́ bíi fìlà tí mo ti nílé alẹ́ ní 10 lóríṣiríṣi ni mo kó wọn jọ tí mo fi wá fi nǹkan mi polówó ọjà. Àwọn míì wà gan mi ò tí ì ní tí mo dẹ̀ ní ní store bíbà. So ìtẹ́ bá ti fẹ́ pè mí, ẹ kò sí aṣọ tẹ́ bá fẹ́, ẹ máa rí fìlà tó máa ṣe ẹ̀. Ẹ wọlé ìsìn, let's go there ni, no shaking. Àwọn ọmọ yóò ní tẹ́ní tìkà, àwọn ọmọ yóò dẹ̀ ní kọsẹ̀. Àwọn ọmọ yín, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ èmi Àyọ̀ká dénú, àwọn ọmọ yóò ní dológo pass. Ayé ò ní já àwọn ọmọ yín bọ́, ayé ò ní já ògo ìdílé yín bọ́. Ẹ já wa máa gbọ́ lọ.
Bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n o.
So àwọn ọjà wà yìí, tẹ́ bá ti fẹ́, tẹ́ bá wá rí tó tún wù yìí, ẹ pè mí kájọ ṣe fídíò pọ̀ kí fọjà wọ̀nyí.
Ìkéde kan wà ní yàjóyàjó.
Ìkéde yàjóyàjó, ẹja jọ.
Ìkéde náà bẹ̀rẹ̀ báyìí wípé, ṣé a mọ̀ pé màmá wa ti sọ fún wa tẹ́lẹ̀, wọ́n ní táwọn bá ní ọ̀rọ̀ tó yẹ káwọn bá wa sọ. Màmá ní táwọn ò bá ní àǹfààní láti wá, màmá sọ fún yín páwọn máa rán àwọn media láti wá deliver message yẹn fún wa. Ìyẹn ni wípé eléyìí tá a fẹ́ sọ yìí, àtọ̀dọ̀ màmá wa ló ti wá o. Wọ́n rán wa ní o, kì í ṣàwa là ń sọ o. Bí n bá ṣe ń gbé e kalẹ̀, ẹ máa rí nírìí pé màmá ló ń bá wa sọ o, èmi kọ́ ni mò ń sọ o. Màmá ní ká sọ fún gbogbo ọmọ aládé pátápátá wípé, màmá ní ká sọ fún gbogbo ọmọ aládé nílé lóko ní ìrìn àjò wípé kò sí authority kankan tó ga ju authority tí àwọn ń lò lọ́wọ́lọ́wọ́ yìí.
Aṣọ ìfúnstọ̀nù ni o.
Wọ́n ní Ọlọ́run ló dẹ̀ fáwọn ní authority yẹn. Ìyẹn ni pé kò sí ẹnì kankan tó lè sọ tàbí tó lè wí táwọn ò bá ti sọ pé báyìí, kò sẹ́ni tó lè sọ, torí pé màmá Modúpẹ́ Onítìrí la fi rán. Ẹni abádẹ́ fi rán, òun ló máa jẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni Bíbélì fúnra rẹ̀ gan fìdí ẹ̀ múlẹ̀, ó ní ègbé ní fẹ́ni tá ò fi rán tó ń jẹ. Torí ọmọ aládé lákòókò tá a wà yìí, kò sí authority kankan tó ga ju authority tó ju ti mú àlọ nínú third foundation yìí o.
Ṣé gbọ́ àwọn wèrè?
Ó tẹ̀síwájú, màmá tún ní ká sọ fún gbogbo ọmọ aládé wípé nípa VN tó jáde
Olórí burúkú. Ẹ VN tí mo lè fún yín tán ni o.
Tí olórí alákòóso àná tí olórí alákòóso àná ti sọ wípé àwọn ń kọ́ àwọn ò ṣàìsàn.
Ẹ mi ò gbọ́.
Wọ́n ní ká sọ fún yín wípé ẹ̀rí.
So ọmọkùnrin ti di ológun àná. Bàbá Èkìtì. Ẹ ní kí ni ti bàbá Èkìtì tí mo wá pariwo? Bàbá Èkìtì máa ń like irú pàrọ̀ báyìí, wọ́n fi wọ́n cruise, wọ́n fi wọ́n ṣe live show. Ọmọkùnrin ti di ológun àná, ó ti di olórí àná. Ọdún mélòó ló ti lò? Iṣẹ́ kí ló ti ṣe fún gbogbo ẹ̀yin DRY? Iṣẹ́ olórí mélòó ló ti ṣe fún yín? Ibo lásòrò kí ẹ wà tó ti ṣiṣẹ́ fún yín? Ẹ̀rí páyé gbogbo yín ti bàjẹ́.
Gbogbo ẹ̀yin tẹpẹ́ra yín DRY, ṣé bẹ́ẹ̀ tí ẹ̀ ní last year lẹ́ máa gbà finally ni, kò sọ̀rọ̀ mọ́, kò sí nǹkan kan mọ́. Kí ló tún wá gbé yín wọ 2026 tó lórí burúkú yín ṣì ń lọ Nàìjíríà, tẹ̀ ṣì ń ná náírà? Olórí burúkú yín, tẹ bá ń lọ Nàìjíríà ń sẹ, "I'm going to Nàìjíríà" ni o. Tẹ bá máa wọ flight sí, flight Nàìjíríà ni o. Ẹ wọ flight dry nation, kò ní bá mi yẹ yín. Ẹ̀yin olòṣì gbogbo, ọjọ́ ń bọ̀ lólúwa wí. Gbogbo yín lẹ máa ṣẹ̀sín àwọ̀rò. Ó yá.
Wà lọ́wọ́ àwọn màmá ní ẹ̀rí ẹ̀ wà tó prove ẹ̀ dájú wípé olórí alákòóso àná ṣàìsàn, tó dẹ̀ jẹ́ páwọn làwọn authorize ẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ wípé kó gbé lọ sílé ìwòsàn.
Jó ni màmá fi yín.
Màmá ní ẹ̀rí ẹ̀ dẹ̀ wà lọ́wọ́ àwọn táwọn ò dẹ̀ fi kún, táwọn ò yọ kúrò. Wọ́n ní ṣùgbọ́n níbi tá a dé yìí, wọ́n ní wọ́n tó o bá jẹ́ IYP tó dẹ̀ dá ẹ lójú pa IYP ní ẹ́, wọ́n ní ìgbésẹ̀ tá à ń gbé lọ́wọ́ ni bá a ṣe máa possess àwọn possession wa la wà. Wọ́n ní ká má jẹ́ kí nǹkan kan da ọpọlọ wa rú o, ká sì má jẹ́ kí nǹkan kan yí padà tó bá yàtọ̀ sí pé ká lọ gba ẹ̀tọ́ wa. Màmá ní ká ẹ má jẹ́ kí nǹkan kan kó dabarú ọkàn wa o, ká sì má jẹ́ kí nǹkan kan kó dà wá lọ́kàn rú, torí pé níbi tá a dé yìí, bá a ṣe máa possess àwọn possession wa òun là wà lọ́wọ́.
Ẹ tún lọ
A dẹ̀ lè gbà kí nǹkan kan kó da ìyẹn rú mọ́ wa lọ́wọ́, torí pé kí ni bí ọmọ aládé ṣe máa bọ́ sí ipò ẹ̀tọ́ wọn, tá a máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé tó dáa, tá a máa bẹ̀rẹ̀ sí ní lo ohun tó jẹ́ tiwa láti lè gbé ìgbé ayé rọrùn.
Ẹ̀wọ̀n ní gbogbo yóò parí ayé yín sí.
Màmá ní ìkóríta yẹn la wà yìí o. Wọ́n nítorí ẹ̀tẹ́ ẹ bá rántí, ní oṣù kínní yìí, ní ọjọ́ 7 oṣù kínní 2026 tá a wà yìí, a jáde lọ́jọ́ náà. Àwa media sọ fún èèyàn ọmọ aládé wípé there's a breaking news ní ọjọ́ 7 oṣù yìí. Tẹ́ ẹ bá rántí, on the 7 of this month, a sọ fún yín pé breaking news, wípé màmá ní ká sọ fún ọmọ aládé wípé nǹkan kan ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ká má jẹ́ kí nǹkan yẹn, ká má dá sí rárá rárá, torí pé kí ni, fúnra ara àwọn làwọn máa wá address ẹ̀ lásìkò tó bá convenient fáwọn. Ìgbẹ́ ṣùgbọ́n káwọn ọmọ aládé ń rí i pé nǹkan kan ṣẹlẹ̀, ṣùgbọ́n ká má dá sí o, ká máa tẹ̀síwájú láti lè ṣe bá a ṣe máa gba ẹ̀tọ́ wa padà. Lọ́jọ́ 7 oṣù yìí la fún wa ní message yẹn. Màmá wa ní nínú breaking news tí wọ́n ní kó sọ fún ọmọ aládé ní ọjọ́ 7 oṣù kínní 2026, lára àwọn part breaking news yẹn, ara ẹ̀ làwọn VN tẹ́ ń gbọ́ yìí o. VN tẹ́ ń gbọ́ yìí, lára breaking news yẹn ni, kì í ṣe gbogbo ẹ o, lára ẹ̀ Ìyẹn lẹ ṣe máa mọ̀ wípé màrìwò dẹ́sì ń rí o, eégún ń bọ̀.
VN olórí adélé àná.
Torí àwọn ọmọ aládé, níbi tá a dé yìí, màmá ní ká sọ fún gbogbo wa wípé ìwọ tó o bá jọmọ Yorùbá ní tòótọ́, tó o bá jẹ́ indigenous of Yorùbá ní tòótọ́, ìkóríta tá a dé ìsìn ni bá a ṣe máa lọ gba àwọn ohun ẹ̀tọ́ wa, bá a ṣe máa lọ gba ẹ̀tọ́ wa láwa o.
Aṣọ òkè búbù.
Nǹkan kan ò lè yí padà, kò dẹ̀ sí authority kankan tó ga ju authority mú àlọ nínú third foundation tá a wà yìí. Wọ́n wá tún ní ká sọ fún gbogbo ọmọládé, màmá ló ń sọ̀rọ̀ o. Wọ́n ní ká tún wá sọ fún gbogbo ọmọládé wípé gbogbo ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin gbọ́rọ̀gbọ́rọ̀, gbogbo ẹ̀yin ṣépè ṣépè, gbogbo ẹ̀yin send message kiri, wọ́n ní ẹ jẹ́ á ṣọ́ra gidi o. Wọ́n nítorí wípé mi ò mọ̀ ọ́ mọ̀, mi ò mọ̀ pé bọ́rọ̀ yẹn ṣe rí rèé. Nígbà tí mo gbọ́, èmi kàn rò pé ni màmá ní kò ní sí oore ọ̀fẹ́ fún ìwọ tó o bá dẹ̀ wá sọ wípé o lọ dá sí ọ̀rọ̀ tí ó kàn ẹ́, torí pé gbogbo ohun tó ní kálukú yín ń sọ láti àná pátá, ó ń lọ sí under recording. Kó yé wa dáadáa, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n record o, àtiwọ́ tó pè wọlé, àtiwọ́ tó fi message sọ, àtiwọ́ tó gbé èpè kalẹ̀, gbogbo yín pátápátápátá, kò sí nǹkan tó ní kálukú sọ tí ò lọ sí under recording, torí gbà tí wọ́n bá máa gbé ẹ̀rí jáde fún ní kálukú wa.
Ẹ bá mi ṣí ẹ̀ka jọ rẹ́rìn ayọ̀.
Mi ò mọ̀ mọ̀, èmi ò mọ̀ pé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, mi ò mọ̀ pé bó ṣe rí nìyẹn. Kò sọ̀rọ̀ pé mi ò mọ̀ mọ̀ o. Torí ẹ̀, kó ní kálukú ṣọ́hun tó ń sọ o, kó ní kálukú dẹ̀ jókòó dáadáa, kó wò ó dáadáa, gẹ́gẹ́ bí òwe àwa Yorùbá náà ni.
Àwọn àgbàlagbà wa, àwọn bàbá ní mọ́nímọ́ní, a máa sọ wípé wọ́n máa ń pe èdè kan. Kí ni èdè náà? Èdè náà ni wípé àwọn bàbá wa sọ wípé wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan, agbẹ́jọ́ etí kan dá. Àwọn bàbá wa ní àgbà òṣìkà ni. Ọmọ aládé, Ọlọ́run ò ní ṣe wá lágbà òṣìkà. Ẹja ṣọ́hun tá a máa sọ níbi tá a dé yìí. Lórí ìkànnì níbí, kí n tó tẹ̀síwájú, mo sì wà lórí ìfìlọ̀ o, ṣùgbọ́n mo fẹ́ address message kan kíákíá. Ọ̀gbẹ́ni kan wà lórí ìkànnì yìí, ó ń pẹ̀rẹ̀ ẹ̀ ní Abe AI. Tọ́lọ́run ò bá fẹ́ bayọ̀ ẹ jẹ́, tó dẹ̀ fẹ́ bá wọn kú ikú òjijì nínú ọdún yìí, tí ó fọ gbogbo ohun tó ní ò bá fẹ́ ṣí ẹjọ́, tó lè rọra pass kó o kọjá lọ lórí ètò yìí, kó o má test anything, torí ọwọ́ tó fi ń test yẹn, bí ayé bá jí ayé tí wọ́n padà máa jí ayé tí ò ní padà yí padà nínú ayé.
Ṣé ẹ gbà wọ wèrè? Ṣé ẹ gbà wọn lòṣì?
Ọwọ́ tó fi ń test látẹ̀kọ́, torí pé mo ń delete ẹ̀, ó ń continue. Bó o ṣe ń tẹ̀síwájú tó ń disturb mi yẹn, gbogbo tọ́lọ́run dá pátá ló máa disturb ayé ẹ̀ ní 2026. Bó o bá lọ síwájú, ayé á disturb ẹ. Bó o bá lọ sẹ́yìn, ayé máa disturb ẹ. Tó o bá ti wá fẹ́ kọ́lọ́run disturb ẹ, bí o ṣe ń comment, tó o fi comment síbẹ̀ tí mò ń yọ yẹn, rọra jókòó ara ẹ jẹ́. Ṣọlá pé wọ́n ní mo sì ń fún ẹ. Tó o bá ti fẹ́ kí gbogbo tọ́lọ́run dá kó disturb ayé ẹ, ṣé o yí ẹ bẹ́yẹn, má comment lórí ètò mi níbí bá. Tó o bá comment lórí ètò mi níbí bá, máa fún ẹ ní size ẹ, kò dẹ̀ sí bàbá ńlá kú ẹni tó máa bẹ́ẹ̀ wẹ̀.
Ló bá tán.
Tó o bá wá ti fẹ́ kí Olódùmarè ba iṣẹ́ ẹ jẹ́, ṣọlá pé mo sì ń fún ẹ ní wọ́n nìní. Tó o bá ti fẹ́ kọ́lọ́run ba iṣẹ́ ẹ jẹ́, tó o fẹ́ kọ́lọ́run gbé e sin lọ́dún yìí, tó o fẹ́ káwọn òbí ẹ kí wọ́n rí sàárì ẹ lọ́dún yìí, rárá, pass by. Ṣé gbọ́dọ̀ yẹn? Kò sí tó kàn mí pẹ̀lú gbogbo ohun tó ń tẹ̀sí yẹn. Èmi kọ́ ni mo ní message. Ibi tó o ti gbọ́ wèrè, padà síbẹ̀ kó lọ address wọn ní wèrè ńbẹ̀. Má gbé rádaràda wá sí orí ìkànnì bí o. Mi ò ní ẹni issue pẹ̀lú anybody. Gbogbo ọmọládé ni tèmi o, ṣùgbọ́n ẹ má wá síbí kẹ́ ẹ wá kọ̀kọ̀kúkọ̀, torí ńgbà tí gbogbo yín bá ba yí ara yín jẹ́ tán, tí wọ́n bá wá fi yín síbi tẹ́ ẹ belong, tó bá trash yín tán, ẹ wá padà máa ṣí èrè. So gbogbo wèrè ẹ yẹn, má gbèdé bí. Tí wọ́n fẹ́ gbọ́ bẹ́ẹ̀ yẹn, tó o bá dẹ̀ sọ pé wèrè ẹ yẹn ló fẹ́ máa ṣe, kò sí wàhálà, mú padà bọ̀ wá báyìí. Ìwọ gan máa tó jẹ́ tán nísìn. Ọmọ aládé, mo tẹ̀síwájú. Mo kí gbogbo wa, dára fún wa, torí mo ní kó ń disturb lórí comment section. Bẹ́ẹ̀ ni mo ń delete gbogbo ohun tó ń fi síbẹ̀, ó dẹ̀ ń continue láti máa ṣe lọ. So mo kí gbogbo ọmọ aládé o. Màmá ní ká sọ fún gbogbo ọmọ aládé wípé ẹ ṣọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ o, torí wípé agbẹ́jọ́ èèyàn kan dá, àgbà òṣìkà ni wọ́n ń pè o. Màmá dẹ̀ ní ẹ̀rí dẹ̀ pọ̀ lọ́wọ́ àwọn, torí báwọn ò ní jáde gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tọ́lọ́run fún àwọn.
Adélé lòun lẹ́rìí lọ́wọ́. Wèrè Dúpẹ́ náà lòun lẹ́rìí lọ́wọ́.
Táwọn wá yọ èèyàn, àwọn làwọn yàn án, àwọn náà dẹ̀ làwọn yọ ọ́.
Fíìmù yíyá dùn 2026
Ẹnì kan ò dẹ̀ ní authority tó ga ju authority àwọn lọ nínú third foundation yìí. So bó bá wá ṣe wọn oníkálukú ni kò ṣe sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ ṣọ́ ohun tẹ́ ẹ̀ ń sọ o, torí gbogbo ohun tó oníkálukú bá ń sọ, ẹ̀rí ni fóníkálukú o, torí tí wọ́n bá padà gbé jáde fún ẹ, kó má dàbí pé à mi ò dẹ̀ mọ̀ mọ̀, mi ì mọ̀ pé bó ṣe lọ yẹn.
Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ bì kan bẹ̀. Ìyá yẹn ní Dúpẹ́ sọ wípé ẹni tóun bá yọ, òun yọ nìyẹn, òun lòun fi síbi, òun lòun yọ nígbà tó bá yí ẹni ẹlẹ́ni jẹ́ tó sódò òkú ayé. Tí Dúpẹ́ sọ ẹni ẹlẹ́ni ẹ̀dẹ̀dẹ́bọ̀, bàbá Èkìtì pariwo pé ọmọkùnrin Dúpẹ́ máa bá yí ẹ jẹ́ o. Bó tó yẹ kí n máa pariwo bàbá Èkìtì sọ́wọ́ ẹni yẹn o. Bàbá Èkìtì pariwo pariwo, ẹ ti mọ̀ pé ìfẹ́ ọkùnrin sọ́kùnrin. Ọmọkùnrin fẹ́ jẹ president, olórí bùsàn ó lọ sí bóyá ńgbà tó dáfà àkọsẹ̀jáyé wèrè, wọ́n ti sọ fún pé ó máa jẹ olórí. Wọn ò wá bá bí fáyẹn léèrè dáadáa wípé ṣé olórí àwọn olóríire lòun máa jẹ ni àbó olórí àwọn olórí burúkú. Wèrè wá padà end up láti lè jẹ́ olórí àwọn olórí burúkú. Bàbá wèrè kò wá fẹ́ lọ. Ah, kò fẹ́ lọ. Ọmọkùnrin pẹ̀lẹ́, ayé ẹ bàjẹ́, ayé ẹ rà, ayé ẹ ṣèdè. Ṣẹ́yìn tó bá ti ń ṣẹlẹ́yàánú yín, ẹ ti ń fún mi lẹ́nu ọ̀rọ̀ nìyẹn o.
Ó better kẹ́ kórí burúkú yín wọlé o, kẹ́ má jẹ́ ká gbọ́ lórí social media, because the more tẹ́ bá ṣe ń ṣẹlẹ́yà yín yẹn, the more tẹ́ ń fún èmi Àyọ̀ká, tẹ́ ń fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ, ẹ gbọ́, ẹ ń fún mi lọ́rọ̀ sọ, ẹ ń fún mi ní ọ̀rọ̀ sọ. Ẹ mọ̀ pé mo bá yín pa ilẹ̀ láti gbà yín tí mò ń rẹ́rìn, tí mò ń fẹ́ yín sí gbogbo yín. Ẹ mọ̀ mí ni, Ọlọ́run á sì jẹ́ kẹ́ mọ̀ mí. Ìtó bá dẹ̀ ti mọ̀ mí nu yín, kó mọ̀ páyé òun ti bàjẹ́, àdàbí ti bá ba yé ẹ̀jẹ̀, nítorí pé kí ni ìkà ní gbogbo yín. Ọmọkùnrin wa yẹ lóde, màmá lòun lòun yọ ẹ síbẹ̀, òun lòun yọ ẹ. O ti parí tẹ́nu ọdún mélòó ló lò yẹn náà? Ìgbà wo lọ́sùn àìyìn ọ̀sùn àìlọ́ ọmọkùnrin ẹ̀yìn ní 2014, 2024, excuse me, 2024. Ó lò a year plus, ó try náà. Kí ló tún wá? Èèyàn ní òtí ẹ̀rọ oṣù kan lò níbi adélé, níbi olórí orílẹ̀-èdè, orílẹ̀-èdè àwọn òkú. Ẹ bá mi jò fún Dúpẹ́ pé mo ní orílẹ̀-èdè àwọn òkú, because orílẹ̀-èdè àwọn òkú ni dry nation. So gbogbo ẹ̀yin speaker dry nation, ẹ bọ́ tẹ ṣe ṣó fún mi, wàhálà mi ní dàyà yín lò. Ọlọ́run alàyè ń gbọ́, mo mọ àwọn tó lè sọ̀rọ̀ fún mi tí máa dá wọn lò nínú yín. Kì í ṣe irú yín, ẹ gbàgbé òṣì. Mo lè má gbédè kí n máa rán mú sọ̀rọ̀, kẹ́ máa bú mi lórúkọ oríṣiríṣi, ṣùgbọ́n tí bá gbà ya yín, mo máa fún ya yín gbẹ wọn bí ya yín, máa fi kerosene ẹ̀bà fún ìyá yín jẹ, ìyá yín ò ní lè sùn. Àbí mo parọ́ ọ̀dẹ̀ yìí tẹ̀ ń wò mí? Ẹ máa bá mi, ẹ máa dá mi lọ sí comment section. Mo mọ̀ pé àwọn ọmọ àlè DRYPP náà, àwọn máa wà ní comment section, ṣùgbọ́n ẹ̀yin ọmọ ọkọ ìyá mi, bàbá mi, ọmọlúàbí, ẹ̀yin èyí ò yìí, ẹ̀yin tẹ̀ kí n bá wọn sí níbi tó ti ń fa ọmọ ọlọ́mọ jábọ́, ẹ bá mi kọ sí comment section. Ṣé tí mo bá fi kerosene ru ẹ̀bà fún ìyá wọn, ṣó máa lè sùn? Kò ní sùn. Wọn bí ìyá ẹ̀, kerosene máa la pé ó máa ranjú kalẹ̀ ní títí Jésù ó fi dé. Ẹ jẹ́ àgbọ̀ tán. Ah, ṣòyí dẹ̀ fọgbọ́n gùn díẹ̀díẹ̀, ó dùn mọ́ mi o. Ẹ jọ, gbogbo àwọn aṣọ tí mò ń sùn yẹn, they are just sample. Aláwọn another one nínú store lọ́hùn. Even àwọn míì wà nínú store yẹn tó yẹ pé their samples are not here. Àwọn míì wà tí kò sí sample wọn bí. Gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, mo wá fẹ́ kẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń rí aṣọ obìnrin lọ́wọ́ mi, bẹ́ẹ̀ náà ni mo ní tàwọn ọkùnrin o. Mi ò kàn mọ wáì kò ń yá mi lára ti display àwọn aṣọ ọkùnrin. Mo láwọn aṣọ ọkùnrin lóríṣiríṣi. Mo lágbádá, mo láwọn senator wears, mo láwọn bùbá àti ṣòkòtò tó jẹ́ àǹkárá, mo ládìrẹ, àwọn àdìrẹ yẹn style tọkùnrin, mo dẹ̀ ní lóríṣiríṣi. Mo láwọn tó kóṣẹ́ sí tó jẹ́ long sleeve, mo láwọn tó kọ́ṣẹ́ sí tó jẹ́ short sleeve, mo láwọn tí wọ́n kóṣẹ́ sí, mo láwọn kẹ̀m̀bẹ̀ àbí bó lọ́ ṣe máa ń pè é, búbù fọkùnrin náà, mo ní gbogbo ẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ayé àwọn ọmọ yín ò ní bàjẹ́, ayé ò ní kán àkàbà ògo àwọn ọmọ yín. Ẹyẹ ní ire ní o. Ó yá, ẹ jẹ́ àgbọ̀ tán.
Mi ò dẹ̀ mọ̀ pé bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn, torí ẹ̀ kó ní kálukú ó ṣọ́ra o. Wọ́n ní ṣùgbọ́n ká sọ fún gbogbo ọmọ aládé wípé tí former alákòóso bá sọ wípé òun ò sick, màmá ní ẹ̀rí wà nílẹ̀ tó sick Báwọn ní proof.
Former alákòóso.
Olórí alákòóso àná, wọ́n ní tó bá sọ pára òun yá, màmá láwọn ní proof o. Àwọn làwọn dẹ̀ authorize ẹ̀ tó fi gbé lọ sí hospital lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn làwọn authorize ẹ̀, so ẹ̀rí wà lọ́wọ́ àwọn, ṣùgbọ́n àwọn ò ṣetán ní ìsìn láti gbé ẹ̀rí kankan jáde bí kò ṣe wípé kí gbogbo ọmọ aládé ká focus lórí ibi tá à ń lọ. Ibo?
Ẹ wo bó ṣe bá yé ẹni jẹ́ torí ọlọ́, ẹ wo bó ṣe pa máa ìsáyé, ẹ wo bí Dúpẹ́ ṣe pa máa ìsáyé.
Òun ni pé ká lọ gba ẹ̀tọ́ wa. Wọ́n ní láti gba ẹ̀tọ́ wa kí ọkàn wa lè balẹ̀, kí gbogbo ìdààmú tó wà ńlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn kó má bàa kàn wá. Màmá nìyẹn la wà fún ní ìsinyìí o, kí gbogbo ọmọ aládé ó focus o. Ìkéde náà jù bẹ́ẹ̀ yẹn lọ. Mo kí gbogbo ọmọ aládé, á dára fún wa.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ jẹ́ súnmọ́ kiri. Gbogbo ẹ̀ ló tutù yíyíyíyí, gbogbo yín tá ò wọ́n, tútù yẹn ti pọ̀ jù. Ah ah, it's too much. Ẹ má bínú pé mo sorí kodò, ìfẹ́ sí sára aṣọ tí mo fi wá polówó ni mo wá sí sílẹ̀ lẹ̀. Ah, ẹ̀yà mi nílé ìròjọ́ púpọ̀ mọ́. Òtútù ló ń fẹ́ mi kàtà o, dust ló fún ọmọkùnrin ní kàtà, kò rówó ra oògùn. Èmi òtútù fún mi ní kàtà. Màámi alálùbáríkà kan láti UK, Àti daddy mi kan tí mi ní wá wọn tì, wọ́n send oògùn sí mi, wọ́n send tea. Àwọn méjèèjì tẹ́bẹ́rẹ́ dúró tí tó gbé ránṣẹ́ sí mi, mo kónú ẹ̀ sí store bí mo tún kó lọ létí, mo máa mú ginger tea. Ẹ̀yin ẹ̀ làwọn màámi kan náà lóríṣiríṣi tó ti pè mí, àlédìkẹ́, mo fẹ́ bẹ́ẹ̀ send àwọn tea kan o. Mo wá bí wọ́n ẹjọ́, ṣé kìí ṣe ginger tea? Wọ́n níbẹ̀ ni. Ah, mo láti kó ránṣẹ́ sí mi, ó pọ̀, ó yà pa ọlọ́kẹ́, ó yá, máa mú déédéé. Mò ń mú o. Gbogbo ògùn tẹ́ ń kó ránṣẹ́, mò ń lò ó. Mi ò tọrọ o, àánú ni mo rí gbà o. Àwọn mummy mi kan náà tún wọ́n ń send àwọn sample ògùn sí mi. Yé tíà ẹ, òtútù lélẹ̀ ilé sì sàn ju eruku lọ. Bó ṣe send àwọn yé tíà, ah, màá sọ tẹnu mi, màá sì sọ tí mo fẹ́ sọ ìdé lẹ́nu, àbí torí mo kọ́ mú sí ìta ni kí ẹ sún ìta yẹn sọ. Àwọn màmí kan tún wá send àwọn vitamin C on snap ẹ̀, wọ́n send ẹ̀ sí mi, Lady K, lọ get ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ send ògùn sí mi, wàhálà, gbogbo ẹ̀ mò ń rà o. Mo mówó lápò mi ni o, mo mówó nu business mi ni o. Dúpẹ́ ò pa mí sáyé, kò bá tèmi jẹ́ o. Bó ṣe bá tọmọ kọrẹ́ jẹ́ o, tí ó lè fowó ra oògùn ní pharmacy, èmi lọ fowó rà, mo ń lo gbogbo ẹ̀, kò ṣiṣẹ́. So mo wá ti rí wípé it's just a gift from God. Ṣíà, ah, ẹ jẹ́ fún àwọn èèyàn ní content, wọ́n á lè fi yẹn bú mi kó dùn mí. So it's a gift from God. Tèmi yẹn, ẹ̀bùn tó da láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n títọ́ ọmọkọrẹ́, orí burúkú ni Dúpẹ́ kó bá o. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò yé. Ah, ẹ rí pọ́lẹ́tìkẹ́. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ wá ra ohun mò ń tà. Aṣọ wà, African food wà, spiritual something wà, anything spiritual items, contact Lady K Olúwa. Diabetes ó wà. Yeah. Ó lẹ́tí gẹ́ o. Torí ohun tí mi ṣe fẹ́ ṣe program nìyẹn tí mo ṣe máa lọ ń gbé show oníṣòw káàkiri. Ẹ̀yin tẹ̀ wo YouTube mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ rí pé mo kàn máa ń gbé show, máa ń gbé show àwọn èèyàn síbẹ̀ ni, torí òtútù ni. Kò bá mi lẹ́jẹ̀ mú kọ́ lọ́n kó gba ilẹ̀ Yorùbá fún wa. Bí ó dẹ̀ gba ilẹ̀ Yorùbá fún wa ní ìsìn, mo mọ̀ pé a máa gba Yorùbá ní ìṣọ́jọ́ kan. Kí Ọlọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀ kó jẹ́ kí atẹ́gùn yẹn kó bá mi lẹ́jẹ̀ mu. Mo mọ̀ pé kì í ṣèmi nìkan ni mo máa ní irú body báyìí. Àìmọye àwọn tó dẹ̀ ní tó ń gbé nílùú Canada yìí. Ìlú Canada dẹ̀ gbàdà ṣe kí ló padà gbé wọn, kọ́ lọ́njọ́ gbé mi náà. Ẹni bá wá ní kó má gbé mi, kó kú, kó kú, kó kú dànù, kó kú. Báwọn olórí burúkú abiyamọ òṣì tó tẹ̀lé Dúpẹ́, ọ̀run á já okùn ẹ̀mí yín, á fi ṣe àkàbà ògo fún mi. Mi ì tí ráyè tí gbogbo yín má sì máa fẹ́ yín sí yín, ṣùgbọ́n mo sọ àsìkò yín jẹ́ kó yé yín kẹ́ lè mọ̀ wípé mo bá yín bá ilé ẹjọ́. Irọ́ 20 ọdún ó gbóná nùkúra. Ibi tẹ́ lọ́wọ́ ń débẹ̀ fún mi, ibi tí mi ò ní forgive yín láyé àti láyé nìyẹn. Ibẹ̀ lẹ́dẹ́ fún mi, mi ní forgive yín. Gbogbo nǹkan mo gbà láyé mi kọ́ ẹyọ kan yẹn mi ò gbà. Ẹ wá ra ohun tá à ń tà tẹ́lẹ̀. Yín tẹ́ bá fẹ́ ṣe irun, àwọn wig wà lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá wá need àwọn expressions lóríṣiríṣi lóríṣiríṣi, irú colour wo lẹ fẹ́? Lady K ni. Irú àwọn expression wo lẹ fẹ́ tẹ́ fẹ́ fi braid? Ṣáwọn ní coils wọn yẹn lóríṣiríṣi ni, àbí irú èwo, irú nǹkan ṣe wo lẹ fẹ́? Ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Very soon sí ẹ máa tún láwọn ọjà kan, ó máa tó dé, màá tún jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tó àwọn ọjà báyìí báyìí tuntun ti wà available. Gbogbo lówó ní Lady K. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni kọ́ ló jẹ́ rówó ṣòwò ẹ́, kọ́ ló kó máa bá mi pèsè fún gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi, kọ́ ló máa bá mi ṣe dáadáa fún yín, kẹ́ máa ráàánú gbà. Ẹ̀yin tó dẹ̀wù náà tí ẹ̀ bá mi rajà, kọ́ ló bá mi ṣe dáadáa fún yín. Ẹ̀yin tẹ̀lé máa ṣàánú mi, tẹ́ máa ràn mí lọ́wọ́, Ọlọ́run á bá mi ṣàánú fún yín, á bá mi ràn yín lọ́wọ́. Kò sẹ́ni tó bá fẹ́ mi lọ́wọ́, èmi á gbà ó. Ẹ jọ̀ọ́ o, ẹ ọmọ bá ní àtọwọ́ ẹ tó mo ní ìdòwò tí fẹ́ fi ṣe business, kò tí ì tó nǹkan kankan lọ sọ di púpọ̀. Ẹ ṣẹ́gun àníríjù bẹ́ẹ̀ lọ lórí ètò ìbáwò yìí. Kẹ́ni ìyáláyà yín tọrọ owó ẹ, tí ìyáláyà yín bá tọrọ owó, kẹ́yìn lọ jalè, káwá wẹni tó máa ṣẹ̀sìn ayérayé nu, ẹni tí ò ní tó ọ̀rá fi sùúrù tọrọ àtẹni tó lọ jalè tó máa ju táyà sí lọ́rùn, tó máa dáná sun dànù. Kó máa jẹ́ tẹ̀yìn ọ̀tá mi. Ó dàbọ̀.